Morning, everyone. It's another beautiful morning and a wonderful day. Àjíire bí mo ti máa sọ fún wa pé tójúmọ́ bá ti mọ́ bá wa báyìí, ibẹ̀ náà la ti máa ń rí ọjọ́. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀ lóní máa jẹ́ fún wa lórúkọ Jésù. Today is another working day. Today is Tuesday, January 22, 2019. You know, at times we pray. A máa ń gbàdúrà ń gbà ní most times we will pray against God's enemy. A sọ pé gbogbo ẹ̀yin ọ̀tá mi, ẹ̀yin ọ̀tá Ọlọ́run. Most people, they are the enemies of their lives. Me Mobo, I don't know how you feel. According to James chapter 4, verse 4, he talks about, he said, "You adulterers and adulteresses." He said, "Don't you know that friendship with the world is enmity with God? Whosoever therefore will be a friend of the world is the enemy of God." Hey, gbogbo ìwọ tó ń yọ ẹ̀ṣẹ̀ ẹ̀dá, tó ń fẹ́ yàwó oníyàwó, tó ń fi ọkọ ọlọ́kọ kiri, tó máa ṣe ṣóṣòṣò kiri, nobody is exempted o. Whether you are a pastor, you are a prophet, be careful so that God's judgment will not come upon you. God bless you. Amen.